أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. السلام عليكم ورحمة الله وبركاته. Mo bẹ̀ Ọlọ́hun, ọba aláàánú jùlọ, ọba alágbára, ọba tó lè wí tó lè ṣe, ọba tí nǹkan kan ò lè dá lágara, ọba táànú rẹ̀ gbáàyè kókó dúdú nǹkan sínú kọjọ nínú àánú rẹ̀ tó tóbi jùlọ ni, nínú ìkẹ́ rẹ̀, nínú àforíjìn rẹ̀, nínú ìyọ́nú rẹ̀, kó yọ́nú sí wa, kó ṣàánú wa. Jímọ̀ tá à ń kílè ní kí ó bá falbarka tó pọ̀ sí, kó gbà lọ́wọ́ wa, kó bá orí dénú gbésí ayé wa, kó bọ́lá àtọ́làdé èyí tó bá ń bẹ̀ náà kó má jẹ́ ó parẹ́. Dúdú ẹ̀yọ́ máa yá mi mùsùlùmí lọ́kùnrin lóbìnrin, ẹ jẹ́ á pera wa sákìyèsí. Ọ̀pọ̀ nínú wa tí máa ń ṣèbí tí sì máa ń lérò wípé láti dọ̀rẹ́ Ọlọ́run, láti súnmọ́ Ọlọ́run pẹ́kípẹ́kí, ń ta bùkátà sí ní ká dúnní má zikiri, òun nìkan ló lè sọ wá dọ̀rẹ́ Ọlọ́run. Nínú tọ́lọ̀ nífẹ̀ẹ́ sí jùlọ ní ká máa rántí rẹ̀ gbogbo ìgbà, ká máa ṣàzíkiri, ká jẹ́ aládùá, ká jẹ́ni tó mọ́ Ọlọ́run lọ́kùnkúndùn wákàtí 2, 3, 4, 5, jù bẹ́ẹ̀ lọ, ká lò lérí awọ, ká má ti dìde. Nínú tọ́lọ̀ nífẹ̀ẹ́ sí jùlọ náà ló wà. Ẹni tí ń bá ń ṣe ẹ mọ́ pé láláì níṣẹ́, iṣẹ́ tán ní ọ wá ṣe láyé náà ní ṣe o. Àmọ́ ṣóun nìkan la lè fi dọ̀rí Ọlọ́run? Torí tán bá ń sọ̀rọ̀ wàlí Ọlọ́run, wàlí Ọlọ́run, ibi tó kan àwọn ẹlòmíì máa lọ ni àwọn tán máa pẹ́ lérí àwọ̀, ní pé àwọn nìkan ni wàlí Ọlọ́run. Tó bá wọnú ọjà yóò ṣe bí kò ní sí wàlí ń bẹ. Wàlí tóun náà ń jòkó lérí awọ, àáfàá aláàzíkìrí, àbíwọ ẹrú Ọlọ́run tẹ́ iṣẹ́ àáfàá náà tọ́lọ̀ ní kọ́rọ̀ Ọlọ́run láti máa jí lóru lálẹ́ mọ́júmọ́, látàárín òru lẹ́lòmíì yóò ti gbé iṣẹ́, yóò ti máa ṣe náfìlà títí tí lè ó fi mọ́. Àmọ́ ìjọba lọ́kàn àwọn ẹlòmíì pé irú àwọn tán bá wà ní kàtígórì bẹ́ẹ̀ nìkan, àárín wọn nìkan lẹ́tí lé bẹ́ẹ̀ ní Ọlọ́run. Àwọn tó pera rẹ̀ ń wà lé, ṣó ti sa la ilaha illallah, ṣó ti sa 70,000 rí? Ṣó ṣe dandan kí èèyàn sàkó tó di wàlé Ọlọ́run? Ṣé lẹ́kùn kan tó já sọ́dọ̀ Ọlọ́run làzíkìrì? Ìbéèrè nìyẹn. Ẹnìkan wá bá Imam Malik rahimahullahu ta'ala, nínú àwọn olùjọsìn, àwọn tí wọ́n fara gbolẹ̀ fọlọ́run tààrà ni, tí Imam Malik náà dẹ̀ respect rẹ̀. Ní wọ́n fún Malik nímọ̀ràn pé, ah Malik, èyí tó jókòó tara ayé pé tí ọ dá wọn lẹ́kọ̀ọ́, ẹ̀kọ́ fíkíù, ẹ̀kọ́ hadith yìí, tọ́ sí ọmọ tó báyìí ń jò níwọ́n náà ráyè láti lè dọ́lọ́run sìn fúnra rẹ̀, tọ́ ráyè tó jókòó tàzíkìrì tó ní láńgbéjì wa nílẹ̀ Yorùbá wọn ni lágbájá ní tẹ̀sùbá, ah ó ti wà wọn ní tẹ̀sùbá gan ni o, àmọ́ sí àmọ́ ṣàdúà 4 hours, 5 hours, 6 hours kò ní dìde. Wọ́n sọ bẹ́ẹ̀ fún Imam Malik pé ń jò níwọ́n ní sin lọ́run tí wọ́n ní rìnrìn àjò yìí, èyí tó ṣe yìí náà tó, àfi gbígbà pé èyí tí ń ṣe yẹn ṣe ayé lásán ni. Imam Malik ní kò yí ọ ni. Inna Allaha qasama al-a'mal kama qasama al-arzaq. Sọ̀rọ̀ lọ́hùn, àwọn ìwà rí tá a ṣe láyé ó pín fún wa ní bó ti pín àrísìkí fún wa, bó ti pín ìjẹ ẹ̀mú fún wa. Tá bá ń sọ̀rọ̀ àwọn olówó, ìran owó ọ̀tọ̀ọ̀tọ̀, kì í ṣe gbogbo olówó náà lọ tàka sí pé kó fún ọ káàṣì tó ní lọ́wọ́. Ó lè ní property tó pọ̀, ó lè ní dúkìá tí ó gbajúmọ̀. Bọ́lọ̀ ń fẹ́ tẹ́ ẹ bá sọ fún un pé ẹ dákun ẹ ràn mí lọ́wọ́, ẹ sáré fún mi lówó, tó bá sọ fún yín pé òun ò ní, kò purọ́ o. Tẹ́ ẹ bá wà káǹtì rẹ̀ lè mọ́ bá ṣíṣì tó tayọ owó tó wọn àtìyàwó rẹ̀ ó sáré fi jẹun. Àmọ́ tá a máa ń sọ pé kí lọ́wọ́ ọwọ́ tí ń tọ́pọ̀ toró ní dúkìá tí ò ṣe é sáré sọdowó, tí ó wà liquid, ń pé ó ṣe é sáré sọdowó lẹ́sẹ̀kẹsẹ̀, bóyá ó nílẹ̀, ó ní property, ó ní company, ó ní nǹkan tọ́pọ̀ bẹ́ẹ̀. Bí ìran àrísìkí wo sì jọra wọn, màálù lẹ́lòmíì ní tọ́pọ̀, Fúlàní bá ń da màálù, màálù tọ́pọ̀ ewéye mílíọ̀nù tọ́wọ́ tì, àmọ́ lè mọ́ ní káàṣì tó tó nǹkan lọ́wọ́. Ọdún oko lẹ́lòmíì ní pé ń dáko àgbẹ̀ ni, ọrọ̀ àbọ́dúndé ní owó rẹ̀. Imam Málíkì ní bọ́lọ̀ ń ṣe pín àrísìkí fáwọn èèyàn lọ́nà ọ̀tọ̀ọ̀tọ̀ iná ní iṣẹ́ tó pín fún wọn mọ ìyàtọ̀. Lẹ́kùn kan kọ́ lọ́jà sàlì jẹ́ náà máa yá mi. Wọ́n jẹ́ kí rírì ọdọ́ta débi pé tí wọ́n bá ń pè wà lé Ọlọ́run, àárín àwọn alázìkiri nìkan ló wà sí. Kọ́ mọ̀ fà kọ́ ọmọ ṣiṣẹ́, kọ́ ọmọ ṣe àwọn èèyàn tẹ̀ mọ́lẹ̀ lérò yìí pé kò lè sẹ́ni Ọlọ́run láàrin wọn, àbí kó o rò pé ọ̀nà kan tí yẹn lè fi dẹni Ọlọ́run náà nù yìí tó ń ṣe òun ò lè dẹni Ọlọ́run látàrí.
Ìyẹn lè dẹni Ọlọ́run látara ọjà títà, ó lè dẹni Ọlọ́run látara dáàbà. Lẹ́kùn tó wà lìjánná kì í ṣe ẹyọ kan. Imam Malik ní farubba rajulin futiha lahu fi salati walam yuftah lahu fi siyam. Àìmọye èèyàn ká yan náfìlà mọ́júmọ́ lóru lọ́rọ̀ Ọlọ́run, àìmọye náfìlà, àìmọye náfìlà lẹ́yìn náfìlà, a máa ṣílẹ̀kùn àwẹ̀ fún àwẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run àtìgbà. Wàrúbá rajulin futiha lahu fi siyami walam yuftah lahu fi salah. Àwẹ̀ ní ọ̀rọ̀ ẹlòmíì lọ́rùn tọ́lọ̀ ṣílẹ̀kùn àwẹ̀ fún. Inú ọjà náà ló wà, inú òwò ló wà, inú kọ́mpìnì títí ń ṣiṣẹ́ ló wà, àmọ́ ẹ̀ ní mọ̀ gbogbo ìgbà inú àwẹ̀ ni ọmọ wa ń tí fi ń súnmọ́ lọ́wọ́n ọba rẹ̀ ni. Ẹ má tì torí pé kò pẹ́ lérí awọ kẹ́ ẹ fojú di o, òun ò sí lérí awọ ni o, bẹ́ẹ̀ ṣe rí yẹn náà àwẹ̀ inú àwẹ̀ ló wà. Wàrúbá rajulin futiha lahu fi sadaqa. Sàárà ní tẹlómìn kò ní báyìí gbàwẹ̀ lẹ́yìn ìrun wákàtí márààrún ẹ̀ túrí mọ́sálásí, yóò sì sùn gèlè tètè lè fi mọ́ ni. Àmọ́ ó làwọ́ bọ́sà aṣọ tí ń bẹ lọ́rùn rẹ̀ ó lè bọ́ ọ̀bùn yàn. Ọ̀là àánú ọmọ làkejì lójú, gbogbo tó bá ní ní mo fi tọrẹ, yóò mo fi tọrẹ. Bí àpà lọ́jọ́ lójú àwọn ẹlòmíì, ó lè lówó lọ́wọ́, ó tún lè já láì ní gan. Júdùl mùkìlì pẹ̀sìkò bí ó ṣe ní tó yẹn náà, nínú ₦10,000 tí tọ́ba ajíláyé lọ́rùn, ó rẹ́dì láti là á sí méjì pé wọ́n gba 5,000 lọ́ọ́ mánéjì ẹ̀, kí mi náà mánéjì 5,000 yẹn. Ó rẹ́dì àti bùyẹn ní 9,000 nínú 10,000 rẹ̀. Futiha lahu fi sadaqa, sàárà làṣílẹ̀kùn fún. Walam yuftah lahu fi salah, ọba kan káàkiri kò ní bẹ́gbẹ́ pé mbẹ́. Walam yuftah lahu fi siyam, ẹlòmíì futiha lahu fil jihad, kájagun sójú ọ̀nà Ọlọ́run ọba ń tẹlòmíì. Ó ní warubba rajulin futiha lahu fi nashril ilm, ń bẹ nínú èèyàn ká kọ́ mọ́ ń kéwú ní tiẹ̀. Ẹ má fojú di pé ṣé wà lé Ọlọ́run wá nù, kí ló fà wọn ní kọ̀kọ̀ wá lúwà èyí tí ń ṣe yẹn. Kódò olóore ju kó máa ṣàzíkiri lọ, ó lóore ju kó jókòó lérí awọ lọ. Ń pé ń kọ́yàn lẹ́sìn Ọlọ́run, kọ́yàn ní hadith, ń kọ́yàn ní fíkíwù. Ẹ wá ní nígbà náà kò jókòó 3 hours lérí awọ, kò jókòó 5 hours. Èyí tó jókòó yẹn ó ju 3 hours lọ, tíra tí ń kà òun ó ju 5 hours lọ. Ẹ̀kọ́ yìí ó yẹ kó yé wa dáadáa o, ká lára wa lójú ẹ̀sìn pé ṣó ti sa kinní kan báyìí rí léye báyìí, ṣó ti sa sàlátù fún ànábì ní 100,000, ṣó ti wá ṣe kinní kan 1 million rí, ṣó ti ṣe kinní kan 10 million rí. Ẹ má jẹ́ ọmọ jọ wá lójú, ẹni tí ò ṣe gbogbo ẹ̀ náà lè dẹni Ọlọ́run. Bá a kúkú rí sàhábì ànábì, ah, Allahu akbar, tí wọ́n ní ànábì sàlám ní ọmọ àlìjánà kan kọjá sí ọ akọjá, òun òkúkú máa ń tán sọ tóun fi kọjá, ó ṣe déédéé àsìkò ọjọ́ bí ìgbà pé bóyá coincidence ni. Ó tún dijọ́ kan ànábì ní ọmọ àlìjánà kan kọjá ń sìn, ó tún jẹ́ arákùnrin ọjọ́ sí yẹn náà ló tún kọjá. Nígbà tí wọ́n ń di lemọ́lemọ́ ní sàábì kan náà àwọn tó witness ìjókòó yẹn fi wá tọ̀ sàábì nì lọ pé arákùnrin yìí, ànábì lọ́mọ àlìjánà kọjá, iṣẹ́ jẹ́wọ̀. Ó wá lọ síjọ́ mélòó kan pẹ̀lú rẹ̀ ńlé láti lè mọ kí ni kọ̀rọ̀ rẹ̀, kí ni kọ̀kọ̀ rẹ̀, kí làṣírí ẹ̀. Ó wá fura sí pé tí lálẹ́ mọ́júmọ́ kódà kò ní dìde kírun, ń pé a ṣe tààjùdí, ń pé a wá jí lóru mọ́ wá ṣàdúrà mọ́ ṣàdíkiri òru, bá ti kí gbogbo òun tí mùsùlùmí ń kí, bá ti sùn lálẹ́ ó tún dàárọ̀. Ó wá ṣe jọ́ mélòó kan pẹ̀lú ẹ̀bẹ̀ ní wọ́n wọ́ndà pé ah, kí wá làṣírí, kí wá ní í ṣe tá ànábì fi nọ́mọ àlìjẹ́nnà. Ó padà wá la òun pé ọ̀rẹ́ wa lọ́jọ́ sí ànábì sọ fún wa pé ọmọ àlìjẹ́nnà ó wọlé yọ kọjá, ìwọ lọ kọjá. Ó ní ẹ̀ẹ́n, ó tún sọ fún wa pé ọmọ àlìjẹ́nnà ó kọjá lẹ́ẹ̀kejì, ó tún ṣàsìkò náà. Òun fẹ́ mọ kí gan lòun ṣe táwa mùsùlùmí yòókù ò ṣe. Lóun ò ní kókó kan, òun ò ní àbọ̀ kan tóun ń ṣe tó special. Ẹnu pé òun kàn mọ̀ pé Ọlọ́run kì í ṣoore fọ́mọlà kejì kó bí òun nù. Ní tó sọ òun di wàlẹ́ Ọlọ́run. Ọlọ́run kì í ṣoore fọ́mọlà kejì kó bí òun nù. Àṣàbí yẹn ní tó ní tọ́pọ̀lọpọ̀ èèyàn ní nánu. Ìlara ni ò ní nínú wa rẹ̀. Ntẹ́lómi ò fi dẹni Ọlọ́run, ntí wọ́n fojú di òun ni. Torí àkàbá Allahu thalatha fi thalatha, Ọlọ́run tọ́jú nǹkan mẹ́ta kan sínú mẹ́ta. Ó tọ́jú ridahu fi ta'atihi, ó tọ́jú ìyọ́nú rẹ̀ sínú gbogbo tí ń jẹ́ pé ká tẹ̀lé Ọlọ́run. Gbogbo àṣẹ pátá ló lè sọ ẹni dẹni Ọlọ́run. Èyí tí ó wàá wúlò fún kálukú tí ó sọ̀wọ́ dẹni Ọlọ́run lè yàtọ̀ sí èyí tí ó sọ èmi dẹni Ọlọ́run, èyí tí ó jẹ́ sí wa lọ́wọ́ ọ̀tọ̀ọ̀tọ̀. Uwaisul Qarani, ìkan nínú àwọn ẹni rí, ó sáré kó wọn bá nàbì, kò bá nàbì, ó wà láyé lásìkò ànábì o, ní wọ́n ń bọ̀ láti Yaman, ní pé òun fẹ́ lọ gba Islam ní Madina, òun fẹ́ lọ bá nàbì sallallahu alayhi wa sallam, ní wọ́n ń salápá ń tètè.
Àmọ́ Olúwo jẹ́ ìgbà tí ó dé Mọ̀dínà sí ànábì tí ànábì ṣẹ̀ṣẹ̀ jáde láyé sallallahu alayhi wa sallam, ó dùn ún. Àmọ́ ànábì sọ̀rọ̀ rẹ̀ kalẹ̀. Ó wá nínú àwọn àhàdìsí pé ànábì sọ fún àwọn èèyàn, wọ́n rù ń bẹ́ẹ̀ wípé arákùnrin kan bẹ ń jẹ́ Uwais, mọ̀lẹ́bí tó ti wá ní Yaman, òun ni mọ̀lẹ́bí tó ń pè ní Qaran. Ẹni ire ni yóò wá Mọ̀dínà ń bí. Tó bá dé, ẹ tẹ́wọ́ sí pé kó ṣàdúà fún yín, pé alásọ̀ṣẹ ni. Tó bá wí fọlọ́run, Ọlọ́run máa gbọ́, máa gbà. Ẹni ó ṣàdúà fún yín, ẹni ó tọrọ àforíjìn fún yín, torí arákùnrin náà ó ti fìgbà kan dẹ́tẹ̀ rí, tọ́lọ́run wò sàn. Tẹ́ bá wo ara rẹ̀, ẹ bá àpá kékeré ń kó ti dẹ́tẹ̀ rí. Arákùnrin náà ní ìyá láyé, ìmọ̀ tọ́jú ìyá rẹ̀, ìyá rẹ̀ náà ní tọ́jú tí ò tí ì di ó wá kẹ́ẹ̀bírí Mọ̀dínà bí. Gbà tí ó sì dé tí wọ́n mọ̀rú tọpa tọpa tọpa, táwọn èèyàn bá ti dé láti Yámánì, yóò máa béèrè pé sọkùnrin kan bẹ láàrin yín tí ń jẹ́ Uwaisu, sọkùnrin kan bẹ láàrin yín tí ń jẹ́ Uwaisu, títí tó fi bá a pàdé. Mọ̀lẹ́bí wo ló ti wá? Ó ṣe déédéé ní tá ànábì sọ. So ní ìyá láyé, ó ṣe déédéé ní tá ànábì sọ. Jáwọ́ àpárá rẹ̀, ó ṣe déédéé ní tá ànábì sọ. Kí làṣírí Uwais tá ànábì fi pè lẹ́ni eré ń tọ́jú ìyá rẹ̀? Òun làgbà tán bá ń pé lẹ́yìn gbogbo àwọn sàábì ànábì, ta ni wàlí Ọlọ́run àkọ́kọ́ tọ́ra ànábì ẹ̀ ń dọ́sí ẹ̀? Uwaisul Qarani. Òun làgbà wàlí. Kí ló fi súnmọ́ lọ́hùn? Ìyá rẹ̀, ń tọ́jú ìyá rẹ̀ ní ìtí wọ́n fojú di tó ń retí kó pẹ́ lérí àwọ̀ kó tó lè dẹni Ọlọ́run. Muhammad Iqbal ó ní innamala alamu tó rà máa bàdán, gbogbo tí ń jẹ́lé ayé pátápátá lódìndí ilé ìjọsìn ni. Kullu man ahsana fihi a'budu, gbogbo ẹnikẹ́ni tó bá ṣe rere, gbogbo ọ̀nà tó bá mọ̀ lọ́nà rere tọ́lọ́n júwe fún wa, tá ànábì júwe fún wa, tó bá ti ṣe é, ó lè tara rẹ̀ sí lọ́hùn. Kullu man adila bi qawlin tayyibin, kódà ká máa sọ̀rọ̀ rí kí alágbájá tí wàhálà bá délẹ̀, ẹ ṣáàjọ sọ sí gbogbo tí ò farabalẹ̀ ò farabalẹ̀. Yanbutul khairu kagaythin sayyibin, yanbutul khayra yumbitul khayra kagaythin sayyibin. Ọ̀rọ̀ tí yẹn máa sọ tí máa jẹ́ kí dáadáa máa ṣẹlẹ̀ láwùjọ, kódà wáàsí ìyẹn lè ṣe wáàsí di wàlí Ọlọ́run. Kì í ṣàìsùn ní í ṣe o, kò ní tẹ̀sùbá o, àmọ́ pé ń sọ̀rọ̀ rí, ń sọ̀rọ̀ rí, ń sọ̀rọ̀ rí, ó wá dún ní mọ́ fá tí wọ́n ń wúlò fáwọn èèyàn látara bí òun di wàlí, nítorí ó ní kọmíṣàn nínú gbogbo yìí tẹ́ ń gbọ́ tẹ́ ń lò òun tẹ́ ń pé wáàsí rẹ̀ lẹ́gbọ́ tẹ́ ẹ̀ fi ṣèbàjẹ́, wáàsí rẹ̀ lẹ́gbọ́ tẹ́ ẹ̀ fi dún ní mọ́ rere, òun ló fún yín mọ̀ràn rere òun. Gbogbo ìgbà tẹ́ ẹ bá ń lò lọ, òun náà ní kọmíṣàn, ó lè jẹ́ ní tí ó gbà wà lè jẹ́ náà. Kullu man ahsana yawman amala, dùgbẹ́ni tó bá ṣe iṣẹ́ rí lójúmọ́ kan, kódà bó ṣe ṣe ọwọ́ tó ń ṣe òun náà tó bá perfect yẹ. Kullu man ahaya mawatan humila, ilẹ̀ kan táwọn èèyàn pàtì tọ́wá ní ilẹ̀ yìí ń wéṣì, ẹjá gbé nǹkan síbẹ̀, ẹjá kọ́ property síbẹ̀, tó ń bọ́ lọ́hùn tún ilẹ̀ rẹ̀ ṣe, ihya'ul mawat, tó ń ṣe, tó ń túnlẹ̀ ṣe, tó ń gbé nǹkan síbẹ̀, tó ń kọ́ nǹkan síbẹ̀, èyí tó ń ṣe òun náà ní ládánú, ó lè tarẹ̀ díwálé Ọlọ́run. Kullu man fi ardi qad zara'a liyaqita an-nasu wal ujimu ma'a, gbogbo ẹni tó bá gbé nǹkan sílẹ̀ káwọn èèyàn lè máa jẹ ńbẹ̀, ẹni bá ti kọjá kó máa já èso yìí kán máa jẹ, kódà káwọn dábàá máa rí jẹ ńbẹ̀. Anabi sallallahu alaihi wasallam ló sọ bẹ́ẹ̀, gbogbo ẹyẹ bá ń jẹ ńbẹ̀, ntó gbìn sóko, bí èèyàn bá ń jẹ ńbẹ̀ tán kọjá, ebi ń pa wọ́n wá já èso rẹ̀ jẹ, ọmọ ìgbàládẹ́ lọ. Kullu man yagrisu mukhdara shajar, ẹni tó bá gbìn igi, fihi lil insani dhillun wa thamar, táwọn èèyàn wá ń jòkó lábẹ́ ìbòjì rẹ̀ àbí tán já èso rẹ̀ jẹ, ìbòjì tó ń sáàbù àwọn èèyàn náà, ó lè tààrẹ di wàlé Ọlọ́wọ́n ọba mọ́rí tí kéèyàn pẹ́ lérí àwọ̀. Kullu man yanbutu bi'ran fi sabil yanfa'u dham'ana min harril ghalil. Abẹ́ni tó gbẹ́ bọ́ọ̀hù fáwọn èèyàn, àbósì wàá gbẹ́ kànga fáwọn èèyàn, ẹni gbogbo ẹni tí ń lọ tí ń bọ̀, aráàlú àtàrà jìnnà ni wọ́n mu nínú omi ibẹ̀ tí wọ́n fi ń rẹ̀ ń gbẹ́, ládàá rẹ̀ ọmọ bá bí bá wà láyé àbí òsì láyé mọ́, ó lè taari ẹ̀rá foríjì Ọlọ́run, ó lè taari ẹ̀ báyọ̀nú Ọlọ́run pàdé. Kullu man ahadatha ilman lil bashar, ìbádà ni ká gbé ìmọ̀ tuntun jáde fáwọn èèyàn, kódà kó má jẹ́ mẹ́sìn, gbogbo ìmọ̀ tó bá lè ṣayé láǹfààní. Yanfa'u an-nasa wa lam yuqsad li shar, ìmọ̀ tí ń wúlò.
Kullu man jadda wa ilamu yajidi. Àtẹnisọ́ ṣe wàhálà tó jáde ńlẹ́ látàárọ̀ tí ń kàn gùn nítorí kó fẹ́ fìdí ìyàwó àtọmẹ́ tí ń làágùn. Arákùnrin kan làágùn bẹ́ẹ̀ lásìkò anabi sallallahu alaihi wasallam, táwọn sàábẹ́rì táwọn á gbogbo wàhálà téyìí sì ń ṣe yìí kọ́ jẹ́ nítorí tọ́lọ́ ní fi ń ṣe, kó jẹ́ lójú ogun ní já ní ń ṣe wàhálà sí báyìí. Anabi ní ìtí ń ṣe yẹn náà ojú ogun lọ́wọ́ o. Tó bá jẹ́ pé nítorí nǹkan fẹ́ fìdí ìyàwó rẹ̀ àtọmọ rẹ̀ ló ń jẹ́ àláàlì ní fi ń kàn gùn báyìí, èyí tí ń ṣe yẹn náà jihad ni. Ó lè sọ ní dẹni Ọlọ́run nìtúmẹ́, ó lè di wàlíì látara rẹ̀. Kullu man jadda wa illam yajidi lam yabin waqtan bila hawin wadadi. Gbogbo ẹni tí ó bá ti rásìkò rẹ̀ láre pẹ̀lú ranù pẹ̀lú eré tí ń ṣe wàhálà kan tó dáa, òun náà ìbádà ní ṣe ń sin lọ́run ni. Kullu man athara fiha athara, gbogbo ẹni tó bá lápárí láyé ìjọsìn ní í ṣe. Khalidan lil khairi ma bayna alwara kulluhum lillahi ni'mal abidu kulluhum lil khairi ni'mal qasidu. Gbogbo wọn pátápátá wọn fojú di wọn. Yàtọ̀ lọ́wọ́ wọn dákọ̀ àwọn ẹni rí, kì í mọ̀ ṣe àwọn azakiri náà láàkẹ́tìrá nìkan ló dákọ̀. Ó dákọ̀ aláwẹ̀, ó dákọ̀ ẹni tí ń kírun, ó dákọ̀ ẹni tí ń sòótọ́. Òótọ́ lọ́sọ̀ọ́ ńgbà mi tí ó sọ di wálé Ọlọ́run pé o sòótọ́ òfin tí ó fi dí òdodo múlẹ̀, àbí kó parí ìjà, kódà kó sókun ẹbí rẹ papọ̀ lẹ́ni jímọ̀ yìí, kó wá pe fámìlì rẹ tó ti gbúrú ti pẹ́, kó o pè wọ́n. Eye wákàtí kan tó ná lẹ́nu ẹ̀ yẹn, ó lè lóore fún ọlọ́dọ̀ Ọlọ́run ju kó o jókòó máa ṣàzíkiri wákàtí kan lọ. Tún ẹ̀sìn rẹ gbọ́ yé tó bá gbọ́ yé dáadáa. Fastani lil khairi fikiran wáyàdá wàlísànà wàbùgì fil khairi àdá. Gbogbo ọ̀nà rẹ̀ ta kálẹ̀ yìí àti jù bẹ́ẹ̀ lọ tó ti mọ̀ gbọ́nù wá sí bí kẹ́yọ̀ kan mọ́rọ̀ Ọlọ́run kọ́, ìwọ náà wá kan tó máa ṣe, ìwọ náà wá kan tó dùn mọ́. Ọlọ́mọṣàjọ́ ọ̀rọ̀ wa lọ́rùn. Jímọ̀ táǹkì lè ní ọlọ́mọ fi ṣòpin èyí táàkì nínú Islam, mọ́ àfi ṣòpin èyí táàkì láyé. Subhana rabbika rabbil izzati amma yasifuna wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin.